Tó ṣẹlẹ̀ ni pé lórí ọ̀rọ̀ Sunday Igboho, tó bá fara ẹ̀ sí kò jẹ́jẹ́ ẹ̀, owó kan òun fẹ́ bèrè, kó má bèrè, kó gbàgbé nǹkan tó máa ṣe tí ó ti yé sìn, kó jáwọ́. Mo ti sọ fún gbà yẹn, problem tí Sunday Igboho ní, tó bá tẹ̀lé ọ̀rọ̀ tí mo sọ, kò ní ní. Mo ní kó má bá wọn jà ju Yorùbá Nation, pé ibẹ̀ ni wàhálà wà. Tó bá jẹ́ pé lórí àwọn Fúlàní yẹn, kò ní ní problem. Tó bá ti jáwọ́ kó ní Yorùbá Nation, ṣó ti yé sìn, tó dẹ̀ bẹ̀ ẹ̀bẹ̀, wọn á dáríjì. Tó bá dẹ̀ dé, kó ra jókòó jẹ́ bọ̀. Tó bá dé, tó bá ní kinní kọ̀ọ̀kan, Yorùbá Nation wọn á gbé. Tinubu ò ní sọ pé ọmọ Yorùbá o. Tinubu wà ń bẹ. Nǹkan tó yẹ yín is a figurehead. Ṣó ti yé sìn? Ó ní òfin tí Tinubu, ó ní nǹkan tọwọ́ Tinubu ká. Òfin mi wà tọwọ́ ọ̀ka tó máa sọ pé kí wọ́n gbé lọ court, tó ní fẹ́ jẹ́ kó borúkọ òun jẹ́. Ṣó ti yé sìn? So òun lẹni tó bá wà nípò ńlá máa ń wọ̀nà tó bá súnmọ́ wọn pé ipò ńlá mo wà yìí, orúkọ mi mo fẹ́ jẹ́ o. Tẹ́ bá wà báyìí, máa díjú pé mi mọ̀ rí o. Òun lè máa fi ń sọ pé tí Yorùbá wà nípò, wọn kì í rántí èèyàn, wọn ò ní fẹ́ side ẹ lórí nǹkan búburú bí other side. Tó ti yé sìn? Bó ṣe rí nìyẹn. Bọ̀ tó bá gbé ara ẹ̀ jẹ́jẹ́, kó má bá wọn ṣe kinní, bó tẹ̀dé ọ̀rọ̀ Fúlàní, kó má ṣe kinní kankan, ẹ̀rí pé kò ní ní problem kankan. But lọ́wọ́lọ́wọ́, èmi ò tí ì rí pé wọ́n fi sílẹ̀. Nǹkan tó fi fẹ́ sọ nìyẹn. Tó ẹni máa ṣe Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, á múra ní gbogbo nǹkan tọ́lọ́run fi hàn wá.
Ṣé a rí Tinubu pé Tinubu máa ṣe ọdún 8?
Kò lè pé ọdún 8, àti sọ kò lè ṣe ọdún 8 ẹ̀.
Ọ̀rọ̀ Sunday Igboho, níbo ló máa yọrí sí?
Dáàbò bo àwọn ọmọ rẹ o, gbé àwọn ọmọ ẹ ga. Ẹ wọ́n ní bó ṣe wù kí igbó lọ títí, àlégbà máa rí tiẹ̀ ṣe ni o. Bó ṣe wù kí Nàìjíríà le títí tí ẹ máa rí tí yín ṣe ń bẹ̀, ẹ dá ńlá ń bẹ̀, ọkùnrin á balẹ̀ ń bẹ̀. Jésù Kristu Olúwa wa, àmín, àmín.